Yálé àrólù o, ìbá yálé àrólù òjò ló kọjú ó màmá dàmbá yálé àrólù. Akọ́rẹ́dẹ́ ló ń sọjọ́ bí lónìí o. Ọmọdé gòkè òjòjò ní sówó kọ́mọ́lé nájà gòkòkò làrọ̀ ọ̀tá lé. Ọlọ́dún ló mọ̀dún ẹ̀ bọ́dún bá dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá igi bójò lásè mọ̀ tiẹ̀ nínú àpá. Ògòǹgò ló mọ̀ tiẹ̀ lórí àkìtọ́ o. Lọ́jọ́ ebi bá ń palẹ̀ o ní sílé. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà ó ní bá wọ́n rìn nà o. Àdèsí ọmọ ẹlẹ́wùwọ̀ yíwọ̀ yìí o. Adúmáradán o, èyí fún jòwó, èyí mẹ́nugún o. Adọ́gbadélẹ̀ mọ́kùn síbi kankan ni. Ọkùnrin wàwàwọ́ bí kẹ́kọ̀ọ́ bọ̀rà lẹ̀ nínú gbó. Òrèrò bó ṣe ń ṣe bí ọjà lẹ́yìn rẹ ni. Ìgò ògùn ìgò òkúrú tí òjò máa ra yóò wíjọ. Ìwọ ló péjú sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe ni. Ọdọọdún ni là ń sọ lógún lógún o. Ọdọọdún ni kàn so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bọ́dún bá kọdún, pèrèkún àmàwọ̀ tútù bọ̀ wálé ayé. Òkú ayẹyẹ orí kadùn o. Kó o gbó lọ́wọ́ pewú. Kó o dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀ gangan ni. Kó o gbó bí àgbà kan gbọ̀n. Eléyìí tó gbó tán tó fọmọ wú Sunday sọ̀rùn ni. Tóńdé tún wá jẹjẹjẹjẹ tó èdò kìíní. Happy birthday to you o. Akọ́rẹ́dẹ́ o. Bójú bá ṣe méjì wọn ríran. Ìran ẹsẹ̀ ní ṣe méjì wọn rìnà. Ìran bàdí ní ṣe méjì wọn jò kó téńté lórí ẹni. Lọ́jọ́ ibi bá ń palẹ̀ ní sílé. Ewu ní gborí, ẹsẹ̀ ní gbọ́nà, aṣọ ní ìgbà gbogbo ara. Lọ́lá Ọlọ́run ọba mi. Ọmọ Adégòkè ooo. Má gbẹ̀yìn má gbẹ̀yìn, pé bóun là gbá lẹ́fín dùn o. Bọ́mọ òwú bá ké kara, bọ́mọ òwú ké koro, ìlarọ̀ nígbẹ̀yìn ìlágbẹ́ ẹ̀dẹ́ni kò borí ọ̀tá nílé. Kó rẹ̀yìn òdì lọ́lá Ọlọ́run ọba o. Kòrẹ́ksì máa gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Kòrẹ́ksì Cyber Cafe ní Tops di Òkè Ògùn Polytechnic ní Ṣakí. Ibẹ̀ ló gbé ń dábì ẹ̀dùn tó ń rọ bí òwe lọ́lá Ọlọ́run ọba mi. Ṣètọ́jú Ọlámídé mi dáadáa. Aláṣẹ Mides Executive lọ́lá Ọlọ́run ọba mi. Ò ní kúkó tó kú, ò ní faragbàwẹ̀. Ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Ó péjú sọdún èyí, ó ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lá Ọlọ́run ọba mi. Wọ́n tara ṣàṣà wá relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ibo nílé o. Inú ilé ló bá wà kó wọ̀ ọ̀kan lé. Ọ̀dẹ̀dẹ̀ ló bá wà kówó yẹ̀wù. Ẹ̀kúnlé ló bá wà kówó tani. Kórèdé Kájọlá kájọ lówó lọ́wọ́. Ebọ́mọ Kájọlá ni ó. Òkè oníṣẹ́ ilé àwọn bàbá ẹ̀yìn gangan ni. Ilé ọmọ ọlọ́fin ajá ká, ọmọ ọlọ́fin ajá ká, ọmọ ajíbówó. Ilé ọmọ ajíbọ̀rọ̀ jó. Ilé ọmọ ọlọ́fin ajá ká o. Ilé ọmọ pàtàkì àlejò. Ilé ọmọ òkè o. Ọmọ arójò joyè, ọmọ adélé tejiteji, ọmọ ojú ọ̀rọ̀ ẹni ò tó tànà. Ìgbà tó ń rọ̀ mí lọ́wọ́lọ́wọ́ ńkọ́. Pèsè dèmí ni ó. Ọmọ pèsè dèmí ń wò yà lábọ̀ ọjà. Bí ó bá yà lábọ̀ ọjà mọ́ bàbá ta ló fẹ́ mú ọ sí. Ọmọ àníwọ̀n lé máma bọ̀ rẹ̀ jẹ́ gangan ni. Pẹ̀lẹ́ ọmọ arójò joyè sani ọmọ adélé tejiteji. Ẹkú àmókègùn ni wọ́n kì í nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Òkè ribiti ribiti ni ó jákòmí ó láàrin ìlú yín já. Ogun jàjàjà kókó yín nílé bàbá yín. Òkè o ìkérekú ọmọ olóró nígbó. Ẹ̀yin lẹ máa náwó mọ́rọ̀kè lóbìnrin lọ. Pẹ̀lẹ́ ewékewé nìran bàbá yín jẹ sanra. Ọmọ àjẹgbẹ́fẹ́wé yóò dẹ́dẹ́ dẹ́dẹ́ dẹ́dẹ́. Ẹ̀yin ló máa rédè pẹ̀lẹ́ ọdún jẹ́ o. Alálàá nìyí o, aláàyín o ládé, aláàyín o, ọmọ aláàyín o lálẹ́kẹ̀ nílé àwọn bàbá tẹ yín ni. Aláti aláti lánàá kó o, ẹ̀yà àdàdé owó, ìran bàbá yín ní dádé wọn tẹ̀ palẹ̀kẹ̀. Àrá ńlá ọmọ alára dábìlà gangan ni. Bàdàlẹ́ bàbá yín bó bá wọlé wọ́kà tiyọ, èèkàn sẹ́rí gidi wọlé. Ọmọ òkè o, òkè o, ọmọ abigun lè jẹ̀bọ̀. Ẹ̀yin lọ́mọ bàgìyà lẹ́yìn odò Èdùmàrè jọ̀wọ́ kó bá mi dánmọ̀ òkè o sí o. Ọmọ Adégòkè o, lọ́lá Elédùmarè ọba àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Ò ní báwọn sọdún ìbànújẹ́ kòrẹ́sì yóò. Lọ́jọ́ ebi bá ń palẹ̀ ò ní sílé. Lọ́jọ́ ebi bá ń pọ̀nà ò ní báwọn rìn nà owó ọkọ̀ Lámìdé o. Ta ló ní máa kí ọ ní gbèjègbè ẹjọ́ ọ̀rẹ́ rẹ?
Ọmọ ìyá rẹ̀ ọ̀rẹ́ bí ọmọ ìyá ló ní kí n ṣe ọpẹ́ lẹ, ó ní kí n kí ọ tológun tológun, ó ní kí n kí ọ tẹ̀sọ́ tẹ̀sọ́. Tọ́yẹ̀mú ló ní kí n kí ọ dáadáa, ó níwájú lọ́lá erin lọ, iwájú lọ́lá ẹ̀fọ́ ń re o. Ó lò nídájí so nídájí ké, ó ní kó gbó lọ́wọ́ péwú, ó ní kó dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀ gangan ni, ó ní kó dàgbà bí àgbà kan gbọ̀n eléyìí tó gbó tán tó fọmọ́wù Sunday sọ̀rùn ni Sunday tún wá jẹjẹjẹ tó èdò kínní. Àgbọ̀ àtọ́ o, kórí jẹ́ òpẹ́ láyé o, àṣẹ yìí sàmọ́dún o.